Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun láti ìlú Ọ̀yọ́, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ. Àwọn míì a sì máa pè mí ní Olúwo. Mo kí gbogbo ojú tó ń wò mí lónìí, ojú tó ń wò mí ò ní fọ́.
Àmín.
Etí tí ń gbọ́ mi lénìí, etí náà ò ní di.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. Gbogbo aláàrí náà láàrí lò. Ìdààmú ayé ò ní jẹ́ tiwa. Lágbára Elédùmarè, àìsàn kò ní fi àgọ́ ara wa, kò ní fi ṣe bùgbé. Omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, ayé ò ní fi dà wá láàmú.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àwọn yẹn ti rí yín ti tójọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá béèrè fún yín pé àwọn fẹ́ kẹ́ ẹ tó sọ nǹkan kan, torí ọ̀pọ̀lọpọ̀ pé mi pọ́n ti gbéṣẹ́ fún yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì wọ́n lè ṣe dáadáa fáwọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí ẹ fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀ lásìkò yìí?
Ọ̀rọ̀ tí mo fẹ́ báwọn èèyàn sọ lákòókò yìí ni nípa ìlera èèyàn.
Ìlera.
Ìlera.
Ok.
Torí àìsàn, mo rí pé àìsàn, àwọn èèyàn tí ń pè mí lẹ́nu jọ́ méjì jọ́ mẹ́ta, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ara tàbí àrùn ara ó ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàmú. Pàápàá jùlọ tẹ́lòmíì sì lérò wípé kò sátúnṣe. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó wà láyé tí ò látúnṣe, pàápàá jùlọ lórí àìsàn ọkàn. Àwọn tí wọ́n máa ń ní àìsàn ọkàn, wọ́n ń pè kan ní kánsà oríṣi, wọ́n sá ń pè lóko kan. Ẹlòmíì ó pè nínú ọkàn ní tí ń sòun, ẹlòmíì ó pè ń sòun lọ́mú. Àwọn míì wọ́n ti ẹ̀ mọ́ sọ pé kò jáwọn orí tọ̀tọ̀, pé wọ́n láwọn ó ṣiṣẹ́ abẹ ni. Èmi á máa sọ fún wọn pé
Ìyẹn irú àìsàn wo lẹ́ ń sọ yẹn?
Àìsàn jẹjẹrẹ là á pè ní èdè ti Yorùbá.
Àìsàn jẹjẹrẹ tó ń pè ní kánsà.
Kò síbi tí wàá ti múyàn.
Nípa ẹ̀mọ́ ń pẹ̀.
Dáadáa tó pọ̀. A máa múyàn nínú ọkàn. A máa móbìn nínú ọmú. A máa mú ọkùnrin tí bíbí ọkùnrin ò ní rí tọ̀tọ̀, tó jẹ́ pé wọ́n sọ pé àwọn fẹ́ lọ rèé ṣiṣẹ́ abẹ fún ni kó tó di pé yóò máa tọ̀.
Ẹ̀ ń tọrọ ẹ̀ bá rí bẹ́ẹ̀, Ẹ lè tọ́jú ẹ̀.
Ẹni tọ́rọ̀ rẹ̀ bá rí bẹ́ẹ̀, tó bá ní èyíkéyìí àìsàn tí ń ṣàìsàn jẹjẹrẹ yìí, nǹkan rẹ̀ ń bẹ. Àwọn oògùn lákòókùlẹ̀ yìí kò ní sẹ́mi tá à ń ṣe, tó jẹ́ pé tá a bá ti fún un ní àwọn oògùn tó yẹ ká fún un, kódà pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ọba ìlú láàrin bíi ijọ́ 10 síjọ́ 15 ní ìgbádùn ọba dé. Èyí kódà bọ́jà ẹni tó bá ti sọ operation rẹ̀ rí, torí tí wọ́n bá sọ operation rẹ̀ yìí tún máa padà.
Ìyẹn àìsàn jẹjẹrẹ tẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó lè sọ pé òun ṣe operation rẹ̀ rí tí ò padà. Mo ti ṣiṣẹ́ rẹ̀ tí ò níye, táwọn míì ti ṣe operation rẹ̀ rí tó yẹ pé ó tún padà. Kò sí oògùn tó lè tọ́jú rẹ̀ tó ju oògùn àwọn bàbá wa yìí lọ, ò sí. So ti yé yín bá nísìn, tó bá ti jẹ́ àìsàn jẹjẹrẹ, kò bá jẹ́ ti ara obìnrin ni, kò bá jẹ́ tọkùnrin ni, kò bá jẹ́ tinú ọkàn, kò bá jẹ́ tinú òfun, bóyá kinní kan ń ṣe mí nínú ọkàn mi, wọ́n ní àtì mi ń ṣe kinní kan, bó ṣe wulẹ̀ kó rí, pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, oògùn tá a fi tọ́jú rẹ̀ ń bẹ tí ó sì lọ pátápátá tí ò ní sóńtọ̀ mọ́. Tó ti yé yín bá nísìn.
Yàtọ̀ fún eléyìí tó bá jẹ́ jẹjẹrẹ, ṣé ó nìkan míì tí ẹ tún fẹ́ sọ fáwọn èèyàn?
Ọ̀rọ̀ lórí àìsàn náà ni nípa ìwòsàn ìtọ̀ ṣúgà.
Mo rí pé ẹ sọ̀rọ̀ kan pa ó rẹ̀ pé ẹ sọ̀rọ̀ ń pa nǹkan kankan tẹ́lẹ̀ ti sọ tipẹ́tipẹ́ pé ẹ tún tẹ́lẹ̀ àwọn èèyàn disturb yín lé lórí pé kẹ́ ẹ tó sọ.
Àwọn èèyàn ń dà mí láàmú ní orí ọ̀rọ̀ ọ̀sẹ̀ kan tí mo ti sọ rí nígbà tí mo wá sí ọ̀dọ̀ yín ní Ghana, ọ̀sẹ̀ tá à ń pè ní atónígbà. Ṣe mọ̀ pé nígbà náà ogún la sọ pé a ṣe nígbà náà.
Lẹ́fi sọ pé ìyẹn 20 péré náà lẹ́fẹ́ ṣe fún.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ṣàlàyé lọ́jọ́ náà wípé àtúnṣe míì lọ́wọ́ èmi ìta ṣe yẹn, fún àwọn míì, èmi ìta ṣe náà ó ti jáde fún ọ̀sẹ̀ atónígbà yẹn.
Fún àwọn set míì. Ìyẹn ọ̀sẹ̀ atónígbà tẹ̀ ń sọ yẹn.
Àwọn èèyàn rà dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ àtúnígbà yẹn, iṣẹ́ wo lẹ ló ń ṣe ná?
Kò síṣẹ́ tí kì í ṣe fún, kò bá jẹ́ gùn, kò bá jẹ́ gùn ń bẹ lórí èèyàn, kò bá jẹ́ sòrò kan lèèyàn bá ní. So, ọṣẹ túsílẹ̀ náà ni, kò ní sòrò, kò ní nǹkan kan tí wọ́n ṣe ju kí ó túlẹ̀ sílẹ̀ lọ. Kì í sọṣẹ àwúre o, kì í sì ṣoṣo lẹ̀ o. Ṣùgbọ́n kéèyàn wà nínú ìṣòro kan àbí kejì tí ọ̀rọ̀ ara èèyàn ò yéra èèyàn.
Ọlọ́run gbẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run gbẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run gbẹ́ bẹ́ẹ̀.
Tó béèyàn bá ti lò ó, Ọlọ́run ó gbẹ̀bẹ́ èèyàn.
ó sì wúlò lásìkò.
Tó ti eyín bá ní ìsìn, àwọn èèyàn ti àwọn èyí tí mo ṣe lọ́ngbà yẹn, àwọn èèyàn ti rà á. Kódà kò tó ọjọ́ 3 tí wọ́n fi ra gbogbo ẹ̀ tán. Ìmí ìta ṣẹ̀ṣẹ̀ wá ṣe ó ṣẹ̀ jáde ni fún àǹfààní ẹni tí ò bá rírà nígbà náà, tó bá fẹ́ rà lákòókò yìí, ó wà nílẹ̀ báyìí.
Ó wà lẹ̀ yẹn, ọṣẹ àtúnígbà tẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí kó mọ̀ ní pé a sọ̀rọ̀ jù, ẹ bá ń pe nọ́mbà yín lẹ́ẹ̀mẹ́ta. Tẹ bá pe nọ́mbà yẹn tán, á wà padà sórí ọ̀rọ̀ wa.
Nọ́mbà mi ni 090
090.
60.
60.
300.
300.
508.
508.
Lẹ́ẹ̀kan sí, 090.
090.
60.
60.
300.
300.
508.
508.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àtúnpè sà.
090.
Ẹ̀yin yẹn, 090 yẹn, ẹ má gbàgbé pé 090, ẹ máa sọ di +234 90
60.
60.
300.
300.
508.
508.
Bẹ́ẹ̀ni.
+234 90 60
300.
300.
508.
508. Nọ́mbà ilẹ̀ fi lè gẹ́ẹ̀tì bàbá.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ tí a bá wá bí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n ti gbéṣẹ́ fún yín láìmọye ìgbà. Àwọn kan sì wà tí pé wọ́n ní nọ́mbà yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Débi pé wọ́n fẹ́ béèrè àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ǹjẹ́ àwọn èèyàn tún lè bi yín léèrè nǹkan míì yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ ṣàlàyé fún wọn?
Àwọn èèyàn lè bi mí ní nǹkan míì.
Àbí wọn bá tẹ́ ẹ sọ yìí nìkan ní nǹkan tẹ́ ẹ mọ̀?
Kò sí nǹkan tí wọ́n bi mí tí Elédùmarè ò fi òye rẹ̀ yé mi. Tó bá ti jẹ́ ìṣòro tó wà nínú ayé ẹ̀dá, bó jẹ́ ìṣòro àìsàn ni, bó jẹ́ ẹni wọ́n fi nǹkan ṣe ni tí ò yé, bóyá wọ́n tàyàn lọ́fà ni tó ti gbé káàkiri gbé káàkiri tí ò mójútu rẹ̀ mọ́, àbí wọ́n pè yàn lápèta látojú oorun tọrọ ara rẹ̀ ò yé. Torí ẹni tí wọ́n bá pè lápèta lójú oorun, ẹlòmíà máa lọ sọ́sibítù, yóò rò pé ṣé ọsibítù ni. Irú ẹni bẹ́ẹ̀ tí yóò máa pariwo, yóò máa pé tí òun wó kíní kan ń dúnú orí òun, àpèta ni máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn míì tí wọ́n sì máa ní nǹkan rìn káàkiri ara wọn, kíní kan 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 ọ̀fà ni. Tó ti yẹn báyìí nísìnyí, gbogbo orú yẹn náà ni Elédùmarè fi òye rẹ̀ yé wa.
Tá a bá rí ọ̀rọ̀ àwọn ń wọ́ ọmọ, àbẹ́ni tó bímọ tí ọmọ ń dà láàmú, àbẹ́ni tó ń wọ́ ọmọ, ìyẹn ń kọ́?
Bí èèyàn bá ń wọ́ ọmọ, Elédùmarè ní í sọmọ. Ṣùgbọ́n tí èèyàn bá ń wọ́ ọmọ, oògùn àìsàn tí máa dínà kóbìnrin máa rọ̀mọ bí ń bẹ, tó jẹ́ pé tó bá sì ti lò ó pẹ̀lú ògùn lọ́dọ̀ọ́rọ̀, yóò fi inú so, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Bàbá, ǹjẹ́ yìí náà lè ṣàlàyé fún ṣókí ní tí mo sábà fa ogun sínú ìgbésí ayé ẹ̀dá gan, tó fi wá di pé nítorí ó bẹ̀rẹ̀ sí mọ sáré káàkiri kàbàkàbà kàbàkàbà kàbà?
Ṣé rí, ogun ó pọ̀ oríṣiríṣi. Ogun ń bẹ, ègún ń bẹ.
Ogun ń bẹ, ègún ń bẹ.
Nínú ogun, èèyàn míì á máa fọwọ́ ara rẹ̀ fa ogun. Fún àpẹẹrẹ, bóyá ẹlòmíì wà tó jẹ́ pé bóyá ojú ẹni tí máa rìnrìn kùnrin, bíi kéèyàn máa rìn lóru nígbà míì. Àwa èèyàn dúdú nígbàgbọ́ pé nínú ìrìn téèyàn máa rìn láàrin òru, èèyàn máa kó ogun níbẹ̀.
Níbẹ̀.
Àǹjànú mi á máa wọnú ara èèyàn. Ìyẹn ni tó gun. Èèyàn máa pàdé obìnrin míì
lóru.
Lójúmọmọ gan.
Lójúmọmọ gan.
Rẹ̀ tó sì jẹ́ wípé ara bóyá irun ara tiẹ̀ ò bá téèyàn mu, bóyá irú obìnrin bẹ́ẹ̀, bóyá wọ́n ti ṣépè fún bì kan, ṣépè yẹn ń bẹ lára rẹ̀ tí ó mọ̀. Ọkùnrin tó bá kọlu irú obìnrin bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó wọnú ogun ayérayé. Ṣé ń gbọ́ ìbá mi?
Ó ń yé mi dáadáa.
Ó ṣeé ṣe kó wọnú ogun ayérayé. Ogun àwọn tí wọ́n sì máa bínú wọn gbáyé ń bẹ tẹ́bí wọ́n kàn sàdédé máa bínú èèyàn.
Láìṣẹ̀ láìrò.
Láìṣẹ̀ láìrò, èèyàn ń bẹ.
Àbínú gbáyé.
Só ti yé bá wọn. Ègún ó yàtọ̀, ègún ìdílé lègún ti wá.
Ok, ó mi pé tẹ́ ẹ̀ sọ ni pé ègún yàtọ̀ sógun.
Ó yàtọ̀ o. Ìdílé lègún, ègún yìí wá láti ibi téèyàn mọ̀, inú ìdílé èèyàn lè ègún tí máa ń wá. Bóyá ní ẹni tó bíyàn, bóyá ó ní ìṣòro kankan tó wà nínú ilé ayé rẹ̀ nígbà tó wà láyé, bóyá àìsàn kan máa ń ṣe, ṣé ń gbọ́? Tí àìsàn yẹn tó tọ́jú rẹ̀, tó tọ́jú rẹ̀ títí tó fi ń bí àwọn ọmọ. Ó ṣe ti nígbà tó bá ń bí àwọn ọmọ, káwọn ọmọ náà máa ní irú ìṣòro yẹn. Ègún nù.
Ok, inú ìdílé lègún tí wá ń tiẹ̀.
Àbí bóyá àwọn tí wọ́n bí, bóyá èpè kan ń bẹ lórí wọn tí ń jà wọ́n, tí wọn ò rójútu rẹ̀ kí wọ́n tó kù nínú ilé ayé, tí wọ́n sì ń bí àwọn mọ́lẹ̀. Irú èpè bẹ́ẹ̀ ó lè máa jà lórí àwọn ọmọ. Ègún nù. Tí ẹ wá rí àtogun àtègún, kò sí ìtagbára Elédùmarè ò ká. Ṣé ìwà mi yé yìí?
Bẹ́ẹ̀ni.
Àti ogun ìdílé ni o, ogun ìdílé ń dàyàn láàmú ni o, bó sì jẹ́ ogun ayé ní máa ń jàyàn ni, kò sí ìtọ́lọ́dún tẹ́lẹ̀dùmarè ò kápá rẹ̀.
Àbá, lẹ́ẹ̀kan sí, ẹ bá ń tún nọ́mbà yín pè lọ́wọ́ ẹ̀yin náà.
Nọ́mbà mi 090.
tọ́rọ̀ àti ògbó lọ́wọ́ bẹ̀rẹ̀. 090.
60.
60.
300.
300.
508.
508. Ẹ jẹ́ àtúnpè sà.
090.
090. Ẹ̀yin yẹn tẹ́ wà lókè òkun, ẹ má gbàgbé pé ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ má gbàgbé pé +234 òun lẹ́yìn ó fi bẹ̀rẹ̀, +234 90 60.
60. 9 300 508. Nọ́mbà mi nìyẹn.
+234 90 60. Ẹ bá ń tó gbé láti bẹ̀.
090 60 300 508.
508.
Bẹ́ẹ̀ni.
Tó kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé tí nǹkan bá ń ṣe wọ́n máa ń bora àwọn mọ́lé?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn èèyàn tí nǹkan bá ń ṣe ni pé gbogbo tí bá ń ṣèyàn, tí èèyàn bá ti ń fara èèyàn pamọ́, nǹkan ọ̀hún lè gbẹ̀mí èèyàn. Jẹ́ ń gbọ́ Yorùbá mi, tí nǹkan bá ṣèyàn, ìmọ̀ràn tí mo ní tí kò ń tọ̀ wọ́n ó tètè pariwo síta. Eléyìí tí ì bá ṣe titi oní ọsibítù dé, kó tètè mọ̀ pé nǹkan ìbílẹ̀ lòun ó fi. Àwọn bàbá wa, wọ́n ní ẹ̀kọ́, wọ́n sì ní àwọn nǹkan tó pọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí tí wọ́n lè fi ewé àtegbò dá lára.
Dá lára.
Ìmọ̀ràn tí mo ní, gbogbo ẹni tó bá ti fura pé òun rí nǹkan kan tó yàtọ̀ sí bára òun ṣe ń rí tẹ́lẹ̀, bóyá ọ̀run kan ní ń sùn ni tó ti yàtọ̀ sí èyí tí ń sùn tẹ́lẹ̀, bóyá tọ̀ kan ní ń tọ̀ tó ti yàtọ̀ sí bí ṣe ń tọ̀ tẹ́lẹ̀, bóyá bákan ló ṣe ń jẹun tó ti yàtọ̀ sí bí ṣe ń ṣe tẹ́lẹ̀, kó tètè kígbe ara rẹ̀ síta.
tọ̀ tẹ́lẹ̀, Síta.
Torí nígbà tó bá kígbe ara rẹ̀ síta ní ó rí gbàlà. Béèyàn bá kígbe ara èèyàn síta, àìsàn máa pààyàn o.
Bàbá
Kò sí àìsàn tó kéré tí ò lè pààyàn.
Ẹ súre fáwọn ẹ̀ka mọ́ lọ.
Tó gbogbo ojú tó wò mí lónìí ní gbogbo ibikíbi tẹ́ wà ní gbogbo àgbáńlá ayé, nílẹ̀ yìí, lókè òkun, mo gbàládùá fún yín pé ojú tẹ́ fi wò mí lónìí, ojú òun ò ní fọ́.
Àmín.
Ọdọọdún láàrú rógbó, ọdọọdún láàrá àwùsá, ọdọọdún láàmú rọmọ òbí lórí àtẹ. Láìpẹ́ láì jìnnà, èmi àti yín náà láti máa ríra wa. Ẹnì kankan ò ní pẹ́ rí, ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú. Lágbára Elédùmarè, lágbára Afá, lágbára àwọn tí wọ́n nílé ayé, lágbára ìyá mi òdúdú làdú, lágbára ẹdun òrìṣà tí ń gbé nínú dédé ìdún yànmùyànmù, gbogbo wa láàrí ṣe.
Àmín.
Àròwó ní orí la fi ń ṣe ilé ayé, àìsàn ò sì ní mú wa, kò ní mọ́mọ wa, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀.
Àmín. Ó kọ ilẹ̀kùn rẹ́rẹ́ káfíń yẹn parí ẹ̀.
Orúkọ mi ni Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ̀.
Bàbá Ẹlẹ́yọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kọ yẹn gangan nìyẹn.
Tí mo jẹ́ gbákejì gómìnà Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn wa mọ̀ rí yín bá.
Ẹ ṣeun.
Tó ẹ̀yin yẹn wa kò ní jù báyìí lọ.